Iṣẹ́ fún bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, nítorí wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. A ti wá sunkún wá bá yín báyìí wípé ìyà tí à ń jẹ lórílẹ̀‐èdè wa ó ti pọ̀ jù. Eku ò ké bí eku, ẹyẹ ò dún bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọhùn bó ṣe yẹ kó fọhùn, kò sóúnjẹ mọ́, oko ò ṣe é lọ, ọjà ò ṣe é rè, àwọn ọmọ iléèwé ò gbádùn ẹ̀kọ́ mọ́, àwọn tó ti kà á tó ò ríṣẹ́ fi ṣe. Gbogbo àwọn tó kù wá níbí ló ti sọ̀rọ̀ lẹ́nìí. Mi ìfẹ́ tún máa sọ àsọtúnsọ, ṣùgbọ́n mo bẹ̀ màmá wa Ẹnjìníà Noimot